Yèyé Mojí kí o, Yèyé Mojí gẹ̀ lójúmọ́ tó ní abiyamọ tòótọ́, alábàárò mi ni. Yèyé ló nínú retí finú re bọ́mọ ló láyé. Abiyamọ tòótọ́ wọn ní bó bá webi kó pa mí, bọ́mọ mi bá ti yó àbùṣe ti bùṣe. Wọn ní bó bá wá ṣọ́run mi kó gbó o, bó bá wá ṣọ́run mi kó fàyà, bọ́mọ mi bá ti ráṣọ wẹ̀gàn mi títán. Ìyá nítorí ọmọ fojú winá ìyá nílé ọkọ, torí káyọ̀ ọmọ lè tó kó lè gúnrégé. Abiyamọ má ronú o, ìyá dákun má rárò kan, torí dandan ni ọmọ àsanjọ́ fún ọ. Gbogbo ìyà tẹ́ ẹ jẹ fún gbogbo ọjọ́ tẹ́ ẹ débi sùn torí kọ́ mọ́ lè rí oúnjẹ, fún gbogbo àárò tẹ́ ẹ gbà torí kọ́ mọ́ lè jẹ èèyàn láyé, dandan ni ká san ọjọ́ fún yín. Association of Young and Adult Children ní gbogbo àgbáyé, à ń fàsìkò yìí ṣe lérí wípé a máa sanjọ́ kélédùmarè ó fún wa ṣe. Gbogbo abiyamọ tòótọ́ tí ń bẹ láyé, ẹ máa gbọ́ mi. Ẹni bá ní kẹ́ ẹ kú ló máa kú, ẹni bá ní ẹ̀rùn ló máa rùn. Òkú ọ̀tá bá sọ bíríbírí ló máa yí padà sórí wọn. Ẹni bá wá ní kẹ́ ẹ má jẹ wọn mọ́, gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ má jẹ wọn mọ́, orí ìjókòó ni wọ́n á wà tẹ́yìn ó fi máa jẹ wọn mọ́. Ẹ ó máa jẹ wọn mọ́, ẹ ó fi yán wọn lójú. Pàkópàkó ni wọ́n ó máa ṣẹ́jú bí ẹni ọkọ̀ jálẹ̀. Ojú lásán ni wọ́n fi rí, ẹnu wọn ò ní lè bá ń bẹ̀. Tọ́lọ́wọ́ tó bá ṣàpọ̀n ẹ̀gúsí níjọ bẹ̀rẹ̀ bó bá jiná tán. Èyí mo wí àrọ́rọ̀ ọmọ lọ́lá Ẹlẹ́dùmarè ọba tó dálé ayé. Omidan Kéwì, mo ní èyí mo wí yẹn àárọ̀ tìrọ̀ ọmọ lọ́lá Ẹlẹ́dùmarè ọba ṣẹ̀dá mi.
Thank you
To all mothers all over the world, the Association of Young and Adult Children Worldwide, we want to seize this opportunity to wish you a happy Mother's Day.
Thanks for always
We love you with all our hearts. We acknowledge you as our heroes, and we sincerely pray that the Lord will keep you till a very good old age, and may He grant you